Jábésì, Jábésì, ọ̀jàgùnmólú. Ẹ̀dá akọ̀nìyàn lẹ tẹruntẹrun, kéku tiyètiyè, kẹ́ mọ lọ́ọ̀ra rẹ̀ nínú àdúrà gbígbà. Kọ́nìyàn aṣagbe àdúrà lọ́tún, kí aṣagbe àdúrà lósì, àbá gbàdúrà ẹ̀mí, èyí gbàdúrà ẹ̀mí. Lùgbà kan jẹ́ pé àdúrà ń gan ẹlẹ́rùn rẹ, ọsúnmọ́ ẹlẹ́gbẹ́ ọ̀dọ̀ rẹ, Ọlọ́run gan dẹ̀ lúwájú rẹ bá lé tààràtà. Jábèsì jagunmólú, ó ní àkórí ọ̀rọ̀ mi sí ọ lónìí. Jábèsì, orúkọ ni ọ̀fà ayọ̀ nínú bíkúbi àtòbànújẹ́ ọtí bá èyí rẹ̀. Àyíká lèyí rẹ̀ rí òwí ọmọ kì mọ́ bí lónìí o, ọmọ ìbànújẹ́ ni kẹ̀yà jẹ́. Jábèsì ní orúkọ. Lọ́ba ti bèrè lọ́rẹ̀, ó kó ìyá ròbó, Ọlọ́run á wú ọmọ o. Òun gan fúnra látètè wí hàn wí ọmọ èyí kì mọ́ gbé Jábèsì ni. Lónìí mo fẹ́ mú ọ lọ sínú Kíróníkà kínní orí kẹrin. Bó bá wo látẹsẹ̀ òkínní, wàá rí i pé ìwé Kíróníkà, ìwé àkọsílẹ̀ ni, ìwé ìtàn ni, ìwé ìtàn ìran. Ọjà kan bẹ̀ sí tu orúkọ ìyẹn ìran Júdà, ìyẹn ọmọ Júdà léyìí. Wọ́n bẹ̀ sí ká ọ̀ní bàbá bí ọ̀ní bàbá, ọ̀ní bàbá bí ọ̀ní bàbá, ọ̀ní bàbá bí ọ̀ní bàbá. Ṣùgbọ́n ìgbà kan yá kó yá dórí ẹsẹ̀ dẹ́sẹ̀ kẹsín nínú Kíróníkà orí kẹrin ní lẹ́sẹ̀ kẹsín. Ṣùgbọ́n Jábèsì, ọjà kan gbẹrun lé ọ̀rọ̀ Jábèsì. Ìráyé náà ti dá gbẹrun lé ọ̀rọ̀ rẹ o. Ṣùgbọ́n inú mi ìbá dùn kẹjẹ́ pé àgbẹrun lé àbá ọ lúpo àyípadà rere. Jábèsì yọ jẹ́ ọlọ́lá, ọlọ́lá jùlọ náà rí i pé ní agboolé lẹ́yìn òre. Ṣùgbọ́n èrí bá lọ bẹ̀rẹ̀. Ìgbà kan bí òwe ọ̀ ṣáájú bí orúkọ ìbànújẹ́ òun náà lẹ̀ mọ́ Jábèsì lọ́ra. Ṣùgbọ́n nígbà kó dé ẹsẹ̀ kẹsìn ni, ṣùgbọ́n Jábèsì láàárín ẹ̀rá rẹ̀ yòókù, láàárín arákùnrin rẹ̀, láàárín alábàágbé rẹ̀, láàárín ará nínú Olúwa rẹ̀. Torí wọ́n yóò láàárín ọmọ Ọlọ́run síbẹ̀síbẹ̀ kí àlẹ̀mọ́ Jábèsì kí àlọ́ra rẹ̀. Iye omi kìráyé gbé ọkọ̀ tí ẹ ń sí. Lọ́ìtọ́, ọyọ́ mẹ́ ṣe ọkọ̀ ká ṣe òdiwọ̀n kọ̀ọ̀nìyàn ti lọ́lá àbí lọ́rọ̀ tó. Wọ́n náà wo ọkọ̀ kò gbé á síbẹ̀ náà láàárín tìrá yòókù kí ṣe kọlọ́run ṣé Ọlọ́run yóò ṣe ni kẹ́ jẹ́ pé tẹ̀rẹ̀ ni. Ọ̀dà kan ṣoṣo láání. Ẹ á lóríṣiríṣi ibi kan ti gbá ọmọ, aká ebè funfun, aká ebè dúdú, aká ebè pupa kan ti lẹ́ríṣiríṣi ọmọ lọ́ra. Jábèsì láàárín ẹ̀rá rẹ̀ hàn, láàárín ẹgbẹ́ rẹ̀ hàn. Jábèsì lọ́jà kó da ọlọ́rọ̀, yóò de ọlọ́lá jùlọ. Nígbà kan bá ti ṣe àwárí wípé ibi kan yẹ kọ́ a wọ́ ẹ̀sùn mọ́bẹ̀. Òkò ìkọ́ yẹ kó múgùn lòó lòkè téńté pẹ̀tẹ́lẹ̀ lọ́ọ̀yà. Kó bá ti ṣe àwárí pé ibi kò mú díjòkó o, ẹ̀yẹ kú kí ráyé bá ọ lébẹ̀ mọ́ torí oríṣiríṣi ohun burúkú, oríṣiríṣi ohun rẹ̀ sílẹ̀, líyí ọ̀ká lébẹ̀. Ọ̀dà kọ́nìyàn mọ nǹkan fẹ́ dà. Ọ̀dà kọ́nìyàn kẹ́ mọ nǹkan yẹ. Ọ̀dà kọ́nìyàn mọ nǹkan yẹ ògo Ọlọ́run nínú ayé rẹ̀ o. Wọ́n á mọ̀ wí Jábèsì fúnra rẹ̀, láàrin wélé yé rẹ̀, onímọ̀ọ́mọ̀ yàn wí, wọ́n á pa orúkọ òun dà, wọ́n á yí padà kúrò ní ipò olòṣì, wọ́n á kúrò láwùjọ ẹ̀rákérá, wọ́n á tayọ láàárín ẹlẹgbẹ́ òun. Ọdùngbà kọ̀nìyàn bá ti dé kòríta ni, òun ní panilérí lọ́pọ̀ ọgbà. Èèyàn ní ayọ̀ bọ̀ bá àlùfáà, àwọn àlùfáà gbọ́ ọ̀rẹ́ lé mi lórí, wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ wí máa ṣe rere nínú ayé, wí máa lu àlùyọ. Orí yìí ṣá lọ dúró sí. Wọ́n gbégbèsè láti fún ara wà yá ọjà, láti gbàdúrà lágbàyọrí.
Tán dẹ̀ gbé gbésẹ̀ láti mú àdúrà nì, láti mú sí ojúṣe. Jábẹ́sì pinnu lọ́kàn ara rẹ̀ o, wọn ò fẹ́ tayọ ju ìyẹn ẹgbẹ́ òun. Mẹ́ẹ̀mọ́ pinnu kẹ̀ lọ́kàn rẹ̀. Mẹ́ẹ̀mọ́ bóyá o kọ́ yàn, kò wíwọ yàn látọ̀run, kò ẹ̀ dẹ̀ yàn mọ́ra rẹ̀ yàn ní ayé líbe. Mẹ́ẹ̀mọ́ bóyá ti tàtẹ̀lé, gbèwù dání, ṣe agbátẹrù, ṣaṣojú kí hàn ẹlẹgbẹ́ rẹ, kí hàn ìbátan rẹ, kí hàn ọmọlẹ́yìn rẹ àti ẹ̀gbọ́n àtàbúrò hàn. Jábẹ́sì ó ṣàwárí o, ó ṣàwárí ohun mẹ́rùn kan ká mú àyípadà ní, ká mú ayé. Àkọ́kọ́, ìwọ Ọlọ́run Olódùmarè, bí ẹ̀ bá dáa kó bùkún mi, kó yàn kún mi, kó bùkún mi nítọ̀ẹ́tọ́. Ó kó lébẹ̀ ẹni ọ̀lẹ̀ lọ sẹ́lẹ̀ kejì, ẹ̀ bá dáa kó mú agbègbè òun kó sọ́ di púpọ̀, kó kó òun pọ̀ sí, kó lé òun pọ̀ sí, kí ibi kan gbọ́kànrin sí kẹ̀ pọ̀ sí, kí ìkórè òun kẹ̀ pọ̀ sí. Ìkejì, ìkẹta sí kọ́, ẹ̀ bá sunwọ̀n kí ọ̀rẹ́ mímọ́ ni, ọ̀ gbàlà, ọ̀ ṣeré, ọ̀ ṣẹ́gun, ọ̀ àlùyọ rẹ ni. Ẹ̀ bá dáa kọ́ ọ̀rẹ́ kí a lórí ayé òun, kí a pẹ̀lú òun. Ó wí àdúrà ní sọ́lọ́run Olódùmarè. Àdúrà kẹrin, kó gbà ní pé kú bí mẹ́ya bá òun. Olòmíràn yẹn gbàdúrà bí èyí ni. Òun lámúṣò ká jèrè eré ni. Ajáde àpò lápadà gbá, ọsibítù lápadà gbá, wàhálà kẹ́ mọ́ mọ́sẹ̀ láyà gbá òní lọ kò ní ọ̀rẹ́. Ẹ̀kẹrún, bí ẹ̀ bá dà kí ojú òun o, kẹ́ mo rí ìbànújẹ́. Ọlọ́run jà kó mọ́ sí kété oko béèrè ni láàrin yọ ẹyọ kan sílẹ̀ lébẹ̀. Olòmíràn á mú ìjì rẹ̀ bẹ̀ lọ síwájú Ọlọ́run, ara yọ jáde kẹ́lẹ́kẹ́lẹ́ bẹ́ẹ̀ ni pé òun ìṣẹ́nu Ọlọ́run, bóyá kó bá kó kété rẹ̀ á, bóyá bá Ọlọ́run lérò. Ẹ ṣùrù Ọlọ́run kàísì, ẹ ṣùrù Ọlọ́run Abrahamu, ẹ ṣùrù Ọlọ́run Isaki, ẹ ṣùrù Ọlọ́run Jacob. Ọlọ́run ra, ọjà kó bọ́ kété òkè Jábèsì wè ní, ọjà kó mọ̀ tẹ̀tẹ̀, ọmọ tẹ̀mẹ́rẹ̀ rún. Bí Jacob, bí Jábèsì kọ́ ti di ọlọ́lá jùlọ lé yìí ni o. Wọn náà yóò jagun mólú lónìí nípasẹ̀ orúkọ Jésù Kristi. Ẹ sọ orúkọ múrin kò nílò láti borí kété àjàgà ogun àtẹ̀yìnà, ègún ìrandúran, ní Gálátíà orí 3 ẹsẹ̀ 13, Jésù Kristi yóò ti rà ọ́ padà kúrò lọ́ọ́ ègún òfin. Kó bá ti gbàgbọ́, wàá jẹ ire ilẹ̀ náà. Jésù Kristi òun ni yóò mú ọ borí, kí mú ọ ṣẹ́gun, kí yí orúkọ rẹ̀ padà. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, lágbára Ọlọ́run Olódùmarè, wàá borí ayé torí pé kẹ́ ẹ Jésù Kristi ọ̀jagunmólú ọ̀ṣẹ́gun ayé. Ire o.